Jíire ló pọ́lé o. Bó o bá wà fìrìmọ̀jò kó jíire ní sátì ẹ̀ bọ́mọ Kẹ́hìndé bá ti jíire àbùṣebùṣe ni. Ẹwà Jésù ló ń sọjọ́ bí ló ó ní. Òjòjò ní sọ́wọ́ kó má lè nájà kókókó lárọ̀ tá lé. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ bọ́dún bá dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá igi bójò lásèmọ̀ tiẹ̀ nínú apá. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ wú sàrọ̀ tiẹ̀ lágbẹ́ ẹ̀dẹ́. Ìyá mi èyí ò ní kú sí Ọlọ́run onírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Òpéjú sọdún èyí ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ni. Èjìrẹ́ òyìnlá ẹ̀dùn gbálájá ti ṣeré orí igi. Ọ̀kan ń bá bíèjì ló wọlé tọ̀ mi wá. Onínúure ló ń bẹ́dùn lọ́mọ. Ọ̀rẹ́ aláṣọ iye kálákìsà mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Òbẹ́kìsì ìbẹ́kẹsẹ̀ tó bẹ́ sílé alákìsà tó sálákìsà lónígbà sọ ni. Èjì rẹ tí mo bí bíbí tí mo jó. Èjì rẹ tí mo bí tí mo yọ̀ o. Àkọ́bí aláàfíà bígbẹ̀yìn yọ ní gangan sániyín. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú yèyé rẹ gangan ni. Ìyá mi kórí jẹ́ pẹ́láyé. Obìnrin wàwà wọ́wọ́ bíi kákó bàrà lẹ̀ nígbó. Àpọ́nbẹ́pọ̀ rẹ eyín mẹ́nugún eyín fún jowó o. Obìnrin tọkùnrin pàdé lójú ọ̀nà tó bú sẹ́kún. Oníbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ni a sì ìjálé ẹni ni. Ìkẹ́ ògùn ìkẹ́ òkúrú tí òjò máa ra yóò wíjọ. Ẹgbẹ́jú sọdún èyí o. Ẹ ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú tí ń ṣe báàlì ọ̀rọ̀ lọ́lá Ọlọ́run ọba. Òyìyí gbiri, òyìyí gbiri. Apá àwọn ríran kan kì í kági oko. Apá àtẹlẹsẹ̀ kan kì í kájú ọ̀nà. Bọ́mọdé bá darí sapá, apá ní sarú wọn. Bágbà bá darí sọ roko, ó di dandan kókó kóná. Ẹnikẹ́ni tó bá dáná sọrúurú wo, ìṣẹ̀nà rúkúrú wọn wọlé. Ìyá àmì èjìrẹ́ o, ìkúrẹ́ eyín kété o, àrùn fò yín gàdá. Ìrìn agamọ̀ kan kì í kú ní kékeré. Ìmọ̀dún ìmọ̀ ọjọ́, ìmọ̀ ọjọ́ ìmọ̀dún. Bọ́mọ owú bá ké kara, bọ́mọ owú bá ké koro. Ìlárọ̀ nígbẹ̀yìn ìlágbẹ́ẹ̀dẹ. Ẹ máa ṣẹ́gun ọ̀tá nílé, ẹ máa rẹ́yìn odi iyo, nítorí òdòdó lẹ́jẹ́ lójú yeye. Ẹ nírẹ̀dànù lọ́lá Ọlọ́run ọba. Ẹ dàgbà ẹ̀dọ̀ gbó lórí ilẹ̀ tẹ́lẹ̀dùn mari ọba ti fún yín. Ògbó àtọ̀ yín. Àní ká gbó ká ẹ̀ tọ́ o. Kẹ́ ẹ dàgbà bí ẹni ọ̀rọ̀ rọ̀ ni. Ìyá mi kẹ́ ẹ gbó lọ́wọ́ pẹ̀wú. Igúnnugún kan kì í pọdún jẹ. Ìrìn àkàlàmàgbò wọn ò gbọ́dọ̀ wá ti lóṣù gangan ni. Ẹnìkan kì í gbọ́ kú ẹ̀dùn. Èmi ò gbọ́ kú ọkọ rí o. Ní gbogbo lẹ̀kílẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ìyá mi wọn tara ṣàṣà wá relé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ńlẹ́ ọmọ aládóòkú ẹ̀gẹ́ ọmọ ayílókè mọ́ farapa. Ńlẹ́ ọmọ ayí lórí ohun gbogbo. Ọmọ òòṣà 16 orí òkè. Ńlẹ́ ọmọ àdúróbọ, ọmọ àbẹ̀rẹ̀bọ, ọmọ àkúnlẹ̀ bọ, ọmọ àyírabọ sàníyín nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ máa jẹ tó tó, ńlẹ́ ọmọ máa jẹ wọ̀mù. Ọmọ adífájòyè lóòye. Ọmọ adífágbé yìí kan yẹbẹ yẹbẹ tí jẹ́ pẹ́pẹ́yẹ. Ìyá mi adó àwàyè ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá ẹ̀yìn gangan. Àìnílé bàbá ká má ṣe nílé yeye. Ìwọ́n tara ṣàṣà wá relé àwọn yeye tó bí yín lọ́mọ. Ìbàdàn mẹ́sì ọ̀gàn nílé Olúyọ̀lé ọmọ jẹ̀gbín yó. Ìbàdàn máa jòrò sùn. Ìbàdàn máa jẹ̀gbíjẹ karahun máa fi ìkarahun fọ́rí mu. Ìbàdàn ìlú Òjó, ìlú Àyìnà, ìlú Ìbíkúnlé olódò gẹ̀rúgẹ̀rú lójú ogun. Lálùpọ̀ lomi tí tẹ̀rù tọmọ́ mu. Àṣejìrẹ́ lomi abùmùbù ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àìwáyé àmọ́ làrùn kankan. Ìjà gbọ́rọ̀ làrùn Ìbàdàn. Àgbàlá Ìbíkúnlé tóbi. Ó jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Ìbíkúnlé bàbá kú ẹjọ́. Ìran yeye yín ní gẹ̀ẹ́sì dúdú rojú ogun o. Jẹ́ ń wá rè pálọ̀ àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Pẹ̀lẹ́ o, èjìrẹ́ ọ̀kìn o, ọmọ Kẹ́hìndé, ilé ọmọ lálọ́jẹ́, ọmọ òjé lóhùn pẹ̀tù, ọmọ rọ́tí wẹ̀bí òjò, ọmọ parun Jẹ́gẹ́dẹ́ tí iyemẹtu, ẹ̀là ó sóko lẹ́gìrì, ọmọ ẹ̀là tó ka dídùn tó fi lajà lọ́wọ́. Yeye yín lọmọ òkúta mẹ́ta náà lára, ìkan kọ́ yín lẹ́sẹ̀ lálọ́, èkejì kọ́ ọ lẹ́sẹ̀ lábọ̀ wo, ẹ̀kẹta nígbà tó mọ̀nà. Èmi ló wá ṣe nílùú lára. Yeye yín ló dá wọn lóhùn pé alára pé ń ló bí yín lọ́mọ, òun ló bí yín lọ́mọ lóje pẹ̀tù gangan. Ọmọ arọ́tí wẹ̀ bí òjò, ẹ̀yin lọ́mọ òjé tí kì í jẹ̀gá. Ìran yeye yín ò gbọ́dọ̀ jo òrófó, Wọn ò gbọ́dọ̀ fakó rẹ̀ ẹ̀yìn lẹ́kún nílé yèyé tó bí yín lọ́mọ. Yèyé yín lọ́mọ apajá fún wọn láwọ̀ jẹ. Ẹ̀là ó sóko lẹ́gìrì. Ńlẹ́ ọmọ sàgúnmọ̀ yọmọ sasara. Ọmọ olúbẹ̀ yẹmẹtu. Ọmọ màjẹyìn ọ̀rọ̀. Ọmọ lálọ́jẹ́ ńlẹ́ ọmọ òjé gbètò òjé nílé yèyé tó bí yín lọ́mọ. Màmá olúwa fẹ́ràn mi, màmá ọmọtọ́lá o. Ilé màmá olúwa tó mi sìn gangan ni. Pẹ̀lẹ́ màmá dérò nkẹ́. Kórìíjẹ́ pẹ̀láyé o. Ẹgbẹ́jú sọdún èyí ná. Ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ ni. Ó ní bùrìbùrì kó o tún sọkọ́rùn wọ̀jà lọ́lá ọlọ́run ọba. Alájà Jésù o. Kẹ́ ẹ fọwọ́ pa wúwo. Ewu nígborí ẹsẹ̀ ní gbọ̀nà wo. Aṣọ nígbà gbogbo ara. Bójú bá ṣe méjì wọn ríran ni. Bẹ́sẹ̀ bá ṣe méjì wọn rìnà. Bìbàdí bá ṣe méjì wọn àjò kó téńté lórí ẹ̀ ni. Àtọ́ àtọ́ o. Kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o.